Ẹni àkọ́kọ́ rè mí, ẹni àkọ́kọ́ ni mí. Ẹni àkọ́kọ́ ni mí, ẹni àkọ́kọ́ ni mí. Ẹ̀yin tí Rèmídé Alárìíyá àjíire bí, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo tẹ bá ti ń gbọ́ mi. Èwo ni mo tún mú wá fún yín lónìí? Update ni mo mú wá, update, update, update tuntun ti dé o. Eré àǹtí wa Wùnmí Toríọlá ni mo mú wá, ẹni àkọ́kọ́. Ó ní pé ó ń bọ̀ lọ́nà, ó máa jáde ní ọjọ́ Thursday. Sẹ́yìn tèmi, ẹ̀yin náà má gbẹ̀yìn kí ẹ tètè máa gbáradì. Ẹ mọ̀ pé eré tí àǹtí wa Wùnmí bá mú wá, ó máa ń ṣe kí ni? Ó máa ń gbẹ bẹ́ẹ̀, ó máa ń dùn bẹ́ẹ̀ ni. Àǹtí Wùnmí wọn ò ṣeré rárá, wọn ò kéré rárá. So ẹ tètè máa gbáradì. Ọjọ́ Thursday ẹ ló máa ṣe àfihàn ẹ̀. Òun ló máa gbé síta tá everybody máa wò ó. Sẹ́yìn tèmi, ẹ máa gbáradì, ẹ bó lẹ máa ti rí wò. Orí Wùnmí Toríọlá TV náà lẹ máa ti rí wò, ibẹ̀ lẹ máa ti rí wò ní ìfú. So ẹ̀yin tèmi, níbi tẹ́ tí mo ṣe ṣe ta kò ní tán bí àpò yóò ní gbẹ láṣẹ Èdùmàrè. Ojú tẹ fún wa ò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wa náà kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, clock it. So guys, ó dàbọ̀. Ire o,